Adúláwọ̀ tàrán wáyé, èbí torí gbogbo rẹ̀ ti pọ̀ lòun kọ́ mọ́ Ádámọ̀ má ṣe lára.
Yorùbá Nation, ògo adúláwọ̀ tààrọ̀ wáyé. Ṣebí torí ògo rẹ̀ ti pọ̀ ló mú kọ́mọ Ádámọ̀ má ṣe lára.
Bóyá ẹ wá gbọ́, yé ẹ wá, ọmọ Yorùbá, ẹ wá gbọ́, a ẹ̀ súnmọ́ bí àgbààgbà Yorùbá nílẹ̀ o. Ogun ń bọ̀, ẹ tètè yá múra. Ogun ń bọ̀, kò gbọ́dọ̀ bá wa láàbò. Bóyá ẹ súnmọ́ bí ẹ̀yin tí bàbá Ọbásanjọ́, bí ẹ súnmọ́ bí ẹ̀yin tí bàbá Tinubu. Bóyá ẹ wálé, ẹ̀yin tí Ìbà Gani nìyẹn.
Low battery, please charge.
Ẹ̀yin tí bàbá mi máa jà sọ́lá. Bóyá ẹ wá, ẹ̀yin tí màmá Onítìrí o. Ogun ń bọ̀, ẹ tètè dìyà mọ́ra, gbọ́dọ̀ bá wa lápò. Ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀ ó tó lè wọ̀, àfi káyà kó fàdúrà. Ẹ dìde abiyamọ, ẹ mọ́jà tẹ́ fi ń pọ̀ mọ́ bọ̀. Ìṣọ̀kan Yorùbá là ń fẹ́ o. Bóyá ẹ wá, ọmọ Yorùbá, ẹ wálé.
Low battery, please charge.
Gbogbo Yorùbá, ẹ wá gbọ́ o. Ẹ jẹ́ n pa torí time. Yeah. Ìbà fún Elédùmarè, ọba tó jẹ́ kí òní kó tún bá wa láyé àti láàyè rere. Bó sì ẹ̀ jẹ́ pé gbogbo ènìyàn tó wà láyé, ọ̀tọ̀ọ̀tọ̀ la wá, ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wá. Bó tiẹ̀ jẹ́ pé àwọn kan wọ́n máa máa fẹ́ ni láti tẹ̀síwájú, àwọn kan wọ́n á fẹ́ kí ilé ayé di tiwọn nìkan, àwọn kan wọ́n á fẹ́ kéèyàn ṣubú. Ẹ bá ń gbé ariwo eléyìí kó já gbọ́. Àwọn kan á fẹ́ kéèyàn ṣubú, àwọn kan á dẹ̀ máa sọ wípé àní kò ní wó, kò ní yẹ̀, kò ní tẹ́, kò ní tẹ̀. Ẹ gbogbo ẹ̀yin tí ẹ wá fẹ́ ká máa tẹ̀síwájú, lágbára Ọlọ́run, Ọlọ́run á máa tẹ̀ yín síwájú. Gbogbo ẹ̀yin tí ẹ wá fẹ́ ká ṣubú, lágbára Ọlọ́run, ẹ máa máa gba ẹ̀san yín. Gbogbo bẹ́ẹ̀ tí ń rò ó sí wa, á máa rí bẹ́ẹ̀ fún yín. Mo fàsìkò yìí gbàdúrà fún gbogbo abiyamọ tó wá rí ọ̀rọ̀ mi gbọ́ ní ọ̀sán yìí, gbogbo abiyamọ tó come across program wa lọ́sàn yìí. Mo gbàdúrà fún yín wípé lábẹ́ bó ti lè hùn kórí, ẹ ò ní ṣàṣetì, ẹ ò ní ṣàṣedànù. Lábẹ́ bó ti lè hùn kórí, ìdí ayé ò ní dì yín, ẹ̀fún ayé ò ní fún yín. Mo fi àsìkò yìí, mo fi gbàdúrà lé ọ̀rọ̀ Yorùbá Nation struggle. Tí n bá sọ pé Yorùbá Nation, mo ti sọ fún wa lọ́dọ̀ títí wa níbí, ó kan bàbá Ọbásanjọ́, ó kan bàbá Tinubu, ó kan bàbá Ìbà Gani Adams, ó kan bàbá Májàsọ́lá Ìgbòho Òòṣà, ó kan màmá Onítìrí. Àfẹni tí kì í bá sí pé ẹ̀jẹ̀ Yorùbá wà lára ẹ̀. Tá bá sọ pé Yorùbá Nation lọ́dọ̀ tiwa ń bí, àwa ò lẹ́nìkan lọ́tà. Mo dẹ̀ ń sọ, mò ń tẹnumọ́ wípé àwa dá dúró ni. Ẹni bá dẹ̀ ti dé pé ìtẹ̀síwájú Yorùbá lòún bá wá, àwa gbà fún, a máa ma fàdúrà ràn lọ́wọ́. Bó dọ̀la ni bàbá Tinubu sọ wípé àwọn dépò àṣẹ o, àwọn dẹ̀ fẹ́ túnlẹ̀ Yorùbá ṣe, a máa tì wọ́n lẹ́yìn. Àwọn tó ní ọ̀tá lórí Yorùbá Nation, àmọ̀dí tí wọ́n fi ní ọ̀tá, torí wípé ilẹ̀ bàbá wa la sọ pé a fẹ́ jà fún. Bó ṣe wá di pé ká máa di ọ̀tá ara wa yẹn lórí pa fẹ́ jà fúnlẹ̀ bàbá wa, ó kù díẹ̀ káàtó. Ibo ni mo wá ń bọ̀rọ̀ lọ lónìí? Kò síbi méjì tí mò ń bá ọ̀rọ̀ lọ lónìí bí ó ṣe wípé ibo ni ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, ibo ló dé? Kò sí ibi méjì tí mò ń bá ọ̀rọ̀ lọ lónìí bí kò ṣe wípé ká pera wa ṣàkíyèsí wípé bó ti lè hùn kórí, ayé ń kọjá lọ. Mo lálejò níbí lónìí, Wòlíì Ọba Gora Àrólé, gbogbo yín lẹ mọ̀ wọ́n. Tó bá tásìkò tó máa sọ̀rọ̀, wọ́n á sọ̀rọ̀. Mo rí i pé wọ́n ní àwọn highlight kan lénìí tí wọ́n fẹ́ ká ṣiṣẹ́ lé lórí, ṣùgbọ́n ká tó débẹ̀.
Ẹ jẹ́ ká sáré yẹ àwọn nǹkan kan wò. Ẹ rí topic yẹn, ó ní ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wọnú ìjìnlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Níbi tí ọ̀rọ̀ dé yìí, a ní láti wọnú ìjìnlẹ̀, torí ọ̀rọ̀ Yorùbá kì í ṣe ọ̀rọ̀ ojú lásán. Ọ̀rọ̀ Yorùbá kì í dẹ̀ ṣe ọ̀rọ̀ ẹnu. Tá bá sọ pé ẹ jẹ́ ká wọnú ìjìnlẹ̀, kí ni nǹkan tá a mean? Ṣe rí káwa yìí tó dáyé, kó tó di wípé àwọn tó jẹ́ ìyá wa, àwọn bàbá wa, kó tó di wípé wọ́n délé ayé, àwọn kan ti kọ́kọ́ wà ṣáájú wa. Ǹjẹ́ mọ̀ pé àwọn tó wà ṣáájú wa yìí, ǹgbà tí wọ́n ṣípò padà tí wọ́n kú, ǹjẹ́ mọ̀ pé ilẹ̀ tí gbogbo wa ń tẹ̀ mọ́lẹ̀ yìí, ǹjẹ́ mọ̀ pé inú ẹ̀ ni wọ́n wọ̀?
Yes.
Àwọn bàbá wa, àwọn ìyá wa tó tẹ̀lé ayé dó, kódà gbogbo àwọn tí wọ́n jẹ́ àkàndá, gbogbo àwọn tí wọ́n jẹ́ irúnmọlẹ̀ láàrin àwọn baba ńlá wa, láàrin àwọn ìyá ńlá wa, ǹgbà tí wọ́n kú, wọ́n wọlẹ̀ ni. A máa ya ọ̀pọ̀lọpọ̀ wa lẹ́nu wípé báwo làwọn ewé gan, àwọn ewé igbó, báwo ni wọ́n ṣe wà, báwo ni àwọn igi igbó ṣe wà? Mò ń fi àsìkò yìí, mo fi ń jẹ́ kó yé gbogbo ẹ̀yin tí ẹ̀ ń tẹ̀lé mi, tí ẹ̀ ń gbọ́ mi. Ẹ rí i pé oríṣiríṣi ewé ló wà. Ẹ rí i pé oríṣiríṣi igi igbó ló wà. Ẹ rí i pé gbogbo àwọn ewé yẹn, iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ń ṣe. Kò yà yín lẹ́nu. Àwọn kan ń ṣiṣẹ́ ìwòsàn, àwọn kan ń ṣiṣẹ́ ìtúsílẹ̀, àwọn kan ń ṣiṣẹ́ arọ́bí, àwọn kan ń ṣiṣẹ́ aṣínà, àwọn kan ń ṣiṣẹ́ ìràpadà ewé àtegbò. Kí ló fà á? Ohun tó fà á ni wípé àwọn ènìyàn ló ń di ewé, ló ń di egbò, ló ń di igi. Ẹ gbọ́ mi dáadáa, a fẹ́ wọnú ìjìnlẹ̀ lónìí. Ìwà tó o bá wù kó tó kúrò láyé ló máa sọ irú ewé tó máa di o. Gbogbo àwa tá à ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation, àtàwọn tó ń ṣe lórí ahọ́n, àtàwọn tó ń ṣe tọkàntọkàn, ẹ jẹ́ ká sòótọ́ fúnra wa lénìí. Ṣé rí, ìwà tó bá wù láyé ló máa sọ irú ohun tó máa yà tó bá kú. Ṣé rí, when we talk about soul, tá a bá ń sọ̀rọ̀ nípa ọkàn, ọkàn gangan ní ènìyàn. Ohun tó wá fi ọkàn ẹ ṣe gangan, òun ló máa sọ bí tó máa end ìrìn àjò ẹ sí. Ṣe rí ẹran ara yìí, ó máa padà wọlẹ̀, ó máa jẹrà. Owó kówó tó ohun tóhun tó lè ń kó ní láyé, ibikíbi tó lè ń kó gba ìdè láyé, bóyá o burẹ́wà o, bóyá ìwọ ló dáa ju o, ìwọ ló mọ òyìnbó sọ jù, ìwọ lálágbára tẹ́nìkan ò rírú ẹ̀ rí, ìwọ ló gbàlú, ìwọ ló jagun ìlú, ìwọ ló ṣe gbá, ìwọ ló ṣàwo. Ẹ gbọ́ mi dáadáa, tó bá ti tásìkò tó fẹ́ lọlé, ẹran ara ó máa wọlẹ̀. Ṣùgbọ́n pé kinní kan ní ọkàn, ọkàn yẹn níbi tó ń lọ. Ọkàn àwọn kan máa padà di igi inú igbó, ọkàn àwọn kan máa padà di ẹranko ejò afàyàfà, ọkàn àwọn kan máa padà di ajá, ọkàn àwọn kan máa di ewúrẹ́, ọkàn àwọn kan máa sọ wọ́n di àgùntàn. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ Yorùbá pé gan. Ẹ rí tó bá ń sọ̀rọ̀, tó bá ń kira wọn ní lágbájá tàmẹ̀dò, ó padà déwúrẹ́ jẹléjẹlé, ó padà dàgùntàn jẹmọ̀jẹmọ̀. Ọ̀rọ̀ wà ń bẹ, ṣùgbọ́n ìwọ̀nba díẹ̀ làwọn èèyàn tí ọ̀rọ̀ yẹn yé, ìwọ̀nba díẹ̀ làwọn tá a máa ṣí níyè. Tá a bá ń pariwo Yorùbá Nation struggle, Yorùbá Nation struggle, ibo la ti ń mú bọ̀? Tá a bá ń pariwo Yorùbá Nation struggle, Yorùbá Nation struggle, àwọn ìran tí wá yìí, àwa ní ìran kelòó? Ẹ jẹ́ ká bira wa léèrè, àwa ní ìran kelòó lórí Yorùbá Nation struggle? Kí ló fà á tó fi jẹ́ wípé àwọn ìran tó wá ṣáájú wa, wọn ò rí Yorùbá Nation struggle, wọn ò rí gbà? Ìran tiwa ló sọ di Yorùbá Nation struggle. Yorùbá Nation kọ́ làwọn kan pè o, àwọn kan ti kọ́kọ́ pè láwọn orúkọ oríṣiríṣi o, ṣùgbọ́n ìran tiwa ó sọ di Yorùbá Nation struggle. Yorùbá Nation làwa fi pè new era, èmi pè ní new era. Kó tó tó àsìkò yìí ni àwọn baba ńlá wa ni wọ́n ti jagun. Kó tó tó àsìkò yìí ni àwọn baba ńlá wa ni wọ́n ti sọ pé àwọn náà fẹ́ lọ. Kó tó tó àsìkò yìí ni àwọn baba ńlá wa ni wọ́n ti ń dúpẹ́ Yorùbá fẹ́ bọ́ lóko ẹrú. Ṣùgbọ́n kí ló dé tí wọn ò fi rí gbà? Ǹjẹ́ wọ́n rí gbà? Kí ló ń tó fà á tí wọn ò fi rí gbà? Ǹjẹ́ àsìkò tiwa yìí a máa rí Yorùbá Nation struggle actualize?
Ǹjẹ́ àsìkò tiwa yìí, a ò ní rí actualize ìwà mi, ìwà rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí? Ṣó ń sọ pé a máa rí Yorùbá Nation actualize? Ọ̀pọ̀lọpọ̀ ló ti sú lórí ọ̀rọ̀ ìran Yorùbá. Little hope táwọn kọ̀ọ̀kan ní lónìí lórí struggle Yorùbá yìí, ó ní pé kí ni o, tí bàbá Tinubu bá tiẹ̀ wọlé, ṣèbọn ọmọ Yorùbá ni, bóyá á padà sanjọ́ fún wa. Ìyẹn nìkan ni little hope tí ọ̀pọ̀lọpọ̀ ní lónìí o. Ọ̀pọ̀lọpọ̀ ti lose hope. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ti dákẹ́. Bí ọ̀pọ̀lọpọ̀ ṣe wá dákẹ́ tó yẹn, ǹjẹ́ mọ̀ wípé àwọn ẹ̀dá kan wà, wọ́n ń ṣiṣẹ́ lọ kárakára bí Yorùbá ṣe máa tẹ̀síwájú, bí Yorùbá ṣe máa bọ́ lóko ẹrú? Ǹjẹ́ mọ̀ pé àwọn ẹ̀dá kan wà, wọ́n ń ṣiṣẹ́ lọ kárakára? Ni mo ṣe ń sọ pé ẹ jẹ́ ká múra. Irú ìwà wo lòun wù? Ṣé ìwà tó máa jẹ́ kó digi inú igbó ni? Ẹnìkan ní kò possible kéèyàn dẹ ẹranko. Ọlọ́run ti fi sample ẹ̀wọ̀n wà náà. Nebukadnessari, odidi ọba, ó dẹranko. Ẹ lọ wádìí wò. Ó wọgbó lọ, ọdún 7 gan ló fi jẹgbó. Bó ṣe giant tó, ó wọgbó. So pé èèyàn di ẹranko, èèyàn dìgbín, èèyàn dejò, èèyàn di kinní kan afàyàfà, pé kò possible, ó tanra ẹ jẹ. Ṣe ni kó ṣiṣẹ́ tó máa jẹ́ kó dì mọ́lẹ̀ tó bá kú. Ṣe ni kó ṣiṣẹ́ tó máa jẹ́ kó di áńgẹ́lì tó bá kú láyé. Má ṣiṣẹ́ tó máa jẹ́ kó padà wá di ajá. Má ṣiṣẹ́ tó máa padà sọ ẹ́ di ejò. Má ṣiṣẹ́ tó máa padà sọ ẹ́ di òkúta. Ẹ má jẹ́ kí n tàn yín, àwọn kan kú, òkúta ni wọ́n dì. Ṣe rí àwọn ọ̀pọ̀lọ́, àwọn kọ̀ọ̀kan tẹ̀ ń wò yẹn, ṣé ẹ mọ̀ pé wọ́n ní soul, wọ́n ní ọkàn tiwọn náà? Ẹ̀fọn gan ní soul, eṣinṣin ó ní soul. Má tanra ẹ jẹ. Ìwọ jẹ́ kí eṣinṣin bà lé kan sìn. Tí eṣinṣin bá bà lé nǹkan, tẹ bá yọ̀ gbálẹ̀, eṣinṣin ti mọ̀ pé ọ̀dọ̀ òun lẹ̀ ń bọ̀. Tẹ bá ti gbọ́wọ́ sókè, ó ti fò, torí pé ó ní feeling. Òun náà rí, ó lójú bó ṣe lójú, ó nímú tó fi ń mí. Òun náà ní ọkàn pé, ah, ọ̀gbẹ́ni fẹ́ wá pa mí, ìyá ìfẹ́ pa mí. Irọ́ asa. For example, ẹ wo bí tá a wà yìí sìn. Ẹ jẹ́ n fi sample kan wọ̀nyí kí n tó lọ sínú ọ̀rọ̀, ká tó wọnú ìjìnlẹ̀ tá a fẹ́ wò. Ẹ wo igi, ẹ wo igi ńlá yìí. Tẹ bá wo bí, ẹ rí wípé àdá kan ló wá síbí. Ṣe rí pé ọwọ́ àdá lélẹ̀? Ẹ wo dáadáa. Ìgbà tí wọ́n gé ládàá, kí ló ṣẹlẹ̀? Ó sun ẹkún jáde. Tá a bá já ewé, ewé á sunkún. Ìgbà tí wọ́n gé igi yìí ládàá ń sìn, ẹ wo nǹkan tó jáde. Experiment kan la ṣe. Ẹ wo igi tó, ẹ wo nǹkan tó jáde, omi jáde níbẹ̀. Ó túmọ̀ sí wípé abẹ̀mí làwọn náà. Ó túmọ̀ sí wípé kí ni o? Abẹ̀mí ni àwọn náà. Ẹ wá gbọ́ dáadáa, èmi tí wàá ń gbé yín wọnú ìjìnlẹ̀ kan báyìí. Ìjìnlẹ̀ tí mo wá ń gbé yín wọnú ẹ̀ ni pé, ǹjẹ́ ẹ mọ̀ wípé àwọn ẹ̀dá kan wà, nígbà tí wọ́n kú tó wọlẹ̀ tán, ó ní irú igi tí wọ́n dà sínú igbó? Ẹ gbọ́ dáadáa, ayé kan ṣo ló wà. Ó ní bí ó ti wà láti tìkọ́ ṣe, ó ló ń bẹ nísinsìnyí, ó ní bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo títí láyé ayérayé, àìṣe kí ni o, àìní ìpẹ̀kun. That means Bíbélì gan confirm pé ayé ò ní pẹ̀kun. Ṣùgbọ́n ó sọ wípé ènìyàn máa kú. Bíbélì jẹ́ kó yé wa pé ènìyàn dẹ̀ máa máa wà. Ẹ̀yin tẹ́ ní pé kò sí kámà, pé kò sí ẹ̀san fún iṣẹ́ tá a bá ṣe láyé, ẹ má jẹ́ kí n tàn yín. Ìtó burú ju ẹ̀san lọ, tó tún pọnmọ, tó tún gbàbúrò lórí ẹ̀san, ó wà. Ẹ gbọ́ dáadáa pé èèyàn kú, wọn ò rí mọ́. Àwọn kan ní a ti fi lélẹ̀ fún ènìyàn láti kú ní ẹ̀kan ṣoṣo, lẹ́yìn èyí ìdájọ́. Ìdájọ́ tá à ń sọ yẹn ló máa jẹ́ kẹ́lòmíì padà wá, torí Mósè ó padà farahàn Jésù. Ẹ tún lọ wádìí. Èlíjà ó padà farahàn Jésù lórí òkè ìpaláradà. Ṣèbí wọ́n kú, bó tiẹ̀ jẹ́ pé wọn ò rókú Mósè, bó tiẹ̀ jẹ́ pé iná àti kẹ̀kẹ́ ẹṣin ló padà wá gbé òkú Mósè, ló padà gbé Èlíjà, torí Èlíjà sọ fúnlẹ̀ pé, "Ìwọ ilẹ̀, gbọ́ mi, mi ò ní wọnú ẹ̀sùn." Ilẹ̀ dẹ̀ ní aṣojú mi bóyá fẹ́ ṣe é. Ìgbà tó dẹ̀ tó àsìkò, ó rìn pàdé màlẹ́ka ikú tiẹ̀ ni. Bíbélì wa sọ fún mi pé nígbà tó tún di sẹ́ńtúrì Jésù, tí Jésù tún wá ń gbàdúrà lọ́wọ́, ó yanilẹ́nu wípé Bíbélì sọ bẹ́ẹ̀ wípé Èlíjà farahàn, Mósè farahàn, débi pé àwọn ọmọ ẹ̀yìn wọn dojú bolẹ̀, wọ́n pariwo. Gbàtọ́ gbójú sókè, wọ́n ní, "Olúwa, kò bá sàn fún wa, ẹ jẹ́ ká pàgọ́ kan síbí, ìkan fún Èlíjà, ìkan fún Mósè, ìkan fún wọn táwa náà jẹ́ tiẹ̀." Ìtumọ̀ sí pé kí ni? Wọ́n rí ayé tuntun yẹn, wọ́n rí Transmission yẹn bó ṣe lágbára tó, wọ́n rí transquality yẹn, wọ́n rí quality ìmọ́lẹ̀ ara àwọn ènìyàn yẹn, wọ́n rí ọ̀run tuntun. Wọ́n pariwo pé, "Olúwa, jẹ́ ká pàgọ́ síbí, a ò lọ mọ́, jẹ́ ká máa gbé bí wàhálà ayé pọ̀." Olúwa wò wọ́n, ó rẹ́rìn, ó ní kò yé yín, díẹ̀ lẹ́rí nínú ìjìnlẹ̀. Ẹ gbọ́ dáadáa, ọ̀pọ̀lọpọ̀ wa a ò mọ̀ pé ayé tá a wà yìí, àkàbà kan la gùn débi tá a fi jẹ́ èèyàn. Àwọn ẹranko, àkàbà kan ni wọ́n gùn tí wọ́n fi jẹ́ ẹranko. Tó o bá múra, wàá padà sílẹ̀ pẹ̀lú ìwà ẹ. Ẹ jẹ́ ká máa bira wa léèrè. Ẹni tó bá múra dáadáa, tó sá fún nǹkan tí kò yẹ kó jẹ, ẹni tó bá múra dáadáa, tó jẹ tó yẹ kó jẹ, ẹ o, ẹni yẹn á lórí ọ̀fẹ́ láti tún lọ sí ìpele míì. Ó ní ìpele tí a wà, ìpele pé a jẹ́ ènìyàn kan la parí sí. Téèyàn bá ti dé ìpele tó parí sí, ó máa lágbára lórí ikú, kò ní lè kú mọ́. Ṣùgbọ́n àwa ènìyàn, a sì ń kú torí pé kí ni? A ò tí ì dé ìpele àkàbà tó parí. Ibo ni mo wá ń bọ̀rọ̀ lọ lónìí? Ẹ wò gbà tí bàbá Akíntọ́lá kú, rìsáàṣì àwọn àgbàlagbà jẹ́ kó yé wa, wọ́n ń pe ewé kan ní ewé Akíntọ́lá. Tó bá ṣàyàn ládàá, tẹ́jẹ̀ ò bá dá, wọn á ní ẹ lọ mú ewé Akíntọ́lá. Béèyàn bá ní ọ́sà tí ọ́sà yẹn ò tètè kí ọ̀, wọ́n á ní ẹ lọ gbó ewé Akíntọ́lá fún, kó máa mú láàárọ̀, kó máa mú lọ́sàn-án, kó máa mú lálẹ́, kò gbọ́dọ̀ díjọ́ kejì, kó máa mú lójoojúmọ́, ọ́sà yẹn á lọ. Ẹ gbọ́ dáadáa, ǹjẹ́ ẹ mọ̀ wípé lẹ́yìn ìgbà tí bàbá yìí kú ní ewé yẹn, ẹ̀yìn tí bàbá yẹn wọlẹ̀ léwé yẹn jáde? Ẹ tún lọ wádìí ẹ̀ wò, ewé Akíntọ́lá. Kí ló dé tó fi ń pè ní ewé Akíntọ́lá? Ìdí ni pé nígbà tí bàbá Akíntọ́lá wọlẹ̀ ní ewé yẹn, ọdún yẹn gangan ní ewé yẹn jáde. Ẹ má jẹ́ ká tí ì lọ jìnnà, ẹ jẹ́ wá gbé wa padà wípé ìwà ẹ, ìwọ tó jẹ́ pé ẹnu ló fi ń ṣe Yorùbá Nation, o ò finú ṣe Yorùbá Nation, ó dẹ̀ ń tan àwọn ènìyàn, ò ń tan àwọn ènìyàn, ò ń dá ìjà sílẹ̀. Máa béèrè lọ́wọ́ ara ẹ wípé kí ló fẹ́ kẹ́yìn ẹ. Máa béèrè lọ́wọ́ ara ẹ. Ìyá kan nílùú òyìnbó tí gbogbo èèyàn máa ń wò dáadáa, ó ṣe kinní kan lẹ́nujọ́ mẹ́ta yìí, ó dẹ̀ pa àwọn ènìyàn lẹ́kún. Ìwọ ló rí èèyàn lórí Facebook tó ní kó wá bá ẹ nílùú òyìnbó, ọmọ dẹ̀ dé ọ̀dọ̀ ẹ nílùú òyìnbó láàrin ọjọ́ 4, ó dẹ̀ ṣe kíni? Ó ti ọmọ síta débi pé ó pe ọlọ́pàá sọmọ yẹn. Ìyá yẹn jẹ́ nìkan tí mo like, tí mo máa wo program wọn gan, but látijọ́ yẹn, ẹ̀rù wọn, ẹ̀rù èèyàn bà mí. Ó pe ọlọ́pàá pé kọ́lọ́pàá wá mú ọmọ yẹn. Ọmọ yẹn dẹ̀ ń sọ pé, "Mummy, kò yẹ kó le tó yìí." Màmá yẹn ní wọ́n rán àwọn ọ̀tá òun ló rán ẹ wá láì ní proof. Ọpẹ́lọpẹ́ gbogbo àwọn ọmọ Yorùbá lókè òkun, àwọn ẹgbẹ́ ọmọ Yorùbá tí wọ́n rí kinní yẹn lórí íńtánẹ́ẹ̀tì ni wọ́n sáré pé a ò ní gbà, a máa kọ̀ ìyá yìí fọmọ yìí. Àwọn ọlọ́gbà lọ́wọ́ ọlọ́pàá. Ìgbà tó ọmọ yẹn ń lọ lóyìnbó, ó ti gbà wípé yes, òun ti rá lànà o. Kò mọ̀ wípé kò tó kú lòun fẹ́ lọ kó sí. Ẹ ṣe jẹ́ kó wá, ẹ ṣe jẹ́ kó wọlé nígbà tẹ́ mọ̀ wípé ẹ ò ní lè tọ́jú ẹ̀? Ẹ ṣe invite ẹ̀. Ọ̀rọ̀ yìí kàn mí torí pé ọmọ Yorùbá ni mí. Ọ̀rọ̀ yìí kàn gbogbo wa torí pé ọmọ Yorùbá ni. Mo fàsìkò yìí kí gbogbo ẹ̀yin abiyamọ ìlú òyìnbó, president Yorùbá community nílùú òyìnbó àti àwọn ẹgbẹ́ ọmọ Yorùbá nílùú òyìnbó, tẹ́ tètè dìde fún brọ́dà yẹn, tẹ́ dẹ̀ já fún, tẹ́ ẹ̀ jẹ́ kó lọ kú sẹ́wọ̀n, tẹ́ ẹ̀ jẹ́ kó deport ẹ̀, débi pé ìjọba Canada sọ wípé kí ni o, àwọn máa jẹ́ kó wà lálàáfíà. Débi pé kí ni o, ìjọba Canada sọ pé kí ni o, àwọn á jẹ́ pé ẹni tó fẹ́ rán ẹlẹ́wọ̀n yìí, right tó ní níwọ̀ náà ní nílùú, kó dẹ̀ fọkàn balẹ̀ pé ó máa gbé rere. Èmi wá ń fi àsìkò yìí sọ fún brọ́dà yẹn wípé ògo ẹ̀ tó ti bẹ̀rẹ̀ sí ní tàn kò ní wọmi.
Àmín Jésù.
Ẹ jẹ́ ká ṣọ́ra fún ìwà. Mi ò ní fi gbogbo ẹnu sọ̀rọ̀ torí àwọn tó ń ṣọ́ wa lénìí, ṣùgbọ́n mo fẹ́ gbé wa débì kan, mo fẹ́ gbé wa dénú yàrá kan lónìí. Ẹ̀rí topic yẹn, mo ní ẹ jẹ́ ká ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wọnú ìjìnlẹ̀. Àwa dá dúró, abọ́lọ̀ ń dúró lórí ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá. A ò ní parọ́ fún yín ni mo ṣe sọ wípé èmi ò ṣe ẹgbẹ́ kankan o lórí struggle Yorùbá dé. Mo gbà fún gbogbo àwọn ènìyàn lórí struggle, but ibo ni mò ń lọ now? Àtayébáyé lẹgbẹ́ àgbẹ̀ ti wà. Bí Yorùbá ṣe bẹ̀rẹ̀ lélẹ́yìí, bí Yorùbá ṣe bẹ̀rẹ̀ lélẹ́yìí, ẹgbẹ́ àgbẹ̀ ló kọ́kọ́ wà. Kí ló bí Yorùbá Nation? Ibo la bá Yorùbá Nation dé? Ṣé Yorùbá Nation, ṣé àwọn kan máa sọ di family ṣá? Ṣé Yorùbá Nation, ṣó ti parí náà nìyẹn ṣá?
Ṣé Yorùbá Nation ṣó ti tán náà nìyẹn ṣá? Ṣé Yorùbá Nation, ṣé nǹkan tẹ́nìkan lè dáwọ́ bò bí ẹni tó dagolobo ìranu ṣúgà? Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí ṣá? Ẹ wá gbọ́, ẹ súnmọ́ bí lẹ́ni, ẹ já ṣàlàyé ọ̀rọ̀ fúnra wa. Kí ló fà á tí ẹnu Yorùbá ò fi kò? Kí ló fà á tá a fi ń jẹra wa lẹ́sẹ̀? Kò yà yín lẹ́nu, ẹ̀yin tèmi. Èmi náà ni mo tún wá padà dẹni tí wọ́n tún wá ń gbé fọ́tò ẹ̀ káàkiri, táwọn kan tó láwọn ń ṣépè, àwọn ń gbàdúrà. Ṣùgbọ́n kí ni o, Ọlọ́run á san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Àwa wà o, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó ń jẹ́ ká wà. Gbogbo ẹ̀yin tèmi náà tẹ̀dẹ̀ fàdúrà ránṣẹ́ sí mi, tẹ́ni kí ikú ó tọ oníkú lọ, kárùn ó tọ alárùn, képè ó tọ elépè, kí ìdìbàjẹ́ ó tọ onídìbàjẹ́. Lágbára Ọlọ́run, ìbànújẹ́ ò ní wọlé kàn yín lójijì. Ẹ ṣé o, ẹ kú àdúró tì mí. Now, ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ àgbẹ̀, inú àgbẹ̀ ni àwọn ọlọ́dẹ ti jáde. Ìgbà táwọn ọlọ́dẹ dé, àwọn ọlọ́dẹ náà develop, wọ́n di paramilitary lóríṣiríṣi. Àwọn òyìnbó ló tọwọ́ bọ̀. Ìgbà tó yá, àwọn òyìnbó gbé wọn kọjá bí tí wọ́n expect. Ọba bínú pé àwọn ò ṣe mọ́. Àwọn àgbẹ̀ bá padà kóra wọn jọ, ló di Àgbẹ̀kọ̀yà. Ohun táwọn Yorùbá Nation ń ṣe lénìí, àwọn wo ló kọ́kọ́ ṣe? Ẹ bá jẹ́ àwọ̀ ẹ̀yìn wò, ẹ má jẹ́ ó yà yín lẹ́nu. Kò sí nǹkan tó da Yorùbá Nation rú. Àwọn tí ò wẹ̀yìn wò ló ń dàrú. Àwọn tó fẹ́ sọ di tiwọn nìkan, tó fẹ́ sọ di family matter ló ń dàrú. Àwọn tó ń tako bọ́ ṣe ń tako olóṣèlú ló ń tako Tinubu, ló ń tako Ọbásanjọ́, ló ń tako gbogbo ẹ̀ bí ẹni páwọn ó dùn bẹ́ẹ̀. Lẹ́yìn náà, ẹ̀ ṣe gbé kan kalẹ̀ kẹ́ ṣe náà, ẹ tiẹ̀ ṣàṣeyọrí kan náà, ẹ já gbórúkọ tiyín náà kárí nǹkan tẹ́ ṣe kẹ́ tó sọ pé nìkan ò da. Mo ti sọ, k'anybody má bá mi sọ pé Tinubu kan ò da mọ́, màá gbé ẹ ṣépè. Kẹ́nìkan má bá mi sọ pé Ọbásanjọ́ kan ò kì í ṣe ọmọ Yorùbá mọ́, màá gbé ẹ ṣépè. Kì í ṣe ọmọ Yorùbá, ṣé ìwọ ló sọ lórúkọ ni? Ó wà mẹ́gbàá tó sọ lórúkọ ẹ. So far tẹ́nìyàn ò bá ti bá wa jà, so far tẹ́nìyàn ò bá ti bínú wa, kí la fẹ́ máa, kí la fẹ́? A kàn ń dá ọ̀tá kọ̀tá, inú wa ń dùn. Ìgbà tó yá, àwọn kan bẹ̀rẹ̀ lẹ́yìn àwọn Àgbẹ̀kọ̀yà. Táwọn Àgbẹ̀kọ̀yà kọ ogun pé ìtàwọn òyìnbó fìyà jẹ wáyé ó tó gẹ́. Àwọn kan náà dìde lóríṣiríṣi. Ìgbà tó yá, ó da Afẹ́nifẹ́re. Láti inú Afẹ́nifẹ́re, àwọn kan náà tún jáde, àwọn yẹn náà tún di Ọ̀nàlà. Láti inú Ọ̀nàlà, ibẹ̀ làwọn bàbá Akíntóyè náà tún ti jáde tó di Ìlànà. Láti inú Ìlànà, a tún ti rí òmìnira Yorùbá. Ọmọ Yorùbá, kí ló dé? Ọmọ Yorùbá, bó la ń lọ? Bó la ń lọ? Nínú òmìnira Yorùbá náà, a tún ń gbọ́ fìrìfìrì. Kọ́lọ́ má jẹ́ ojú òótọ́ o, torí mi ò ń gbọ́ rédíò, mi ò ń wo tẹlifíṣàn. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ni mo máa ń wá sórí íńtánẹ́ẹ̀tì. Thank you, sir. Wọ́n ní good job, Ajayi Patrick. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ni mo máa ń wá sórí íńtánẹ́ẹ̀tì. Wọ́n ní nínú òmìnira Yorùbá náà, wọ́n ló tún ti fọ́ gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ báyìí. Kọ́lọ́ má jẹ́ ó jẹ́ bẹ́ẹ̀. Ńbo la wá ń pín lọ? Ńbo la ń fọ́ lọ? Èmi ò ní parọ́ fún yín. Ṣẹ́rí tí ó bá tẹ̀ wá jẹ́ pé àwọn tí bàbá wa Akíntóyè ni wọ́n gbà, tàbí àwọn tí Màmá Onítìrí ni wọ́n gbà lórúkọ Yorùbá Nation, ogun kan sì wà ńlẹ̀. Ogun wo ló wà ńlẹ̀? Ṣé kí n sọ? Ẹ̀yin èèyàn, ṣé kí n sọ? Màmá ní Bọ́lájí, ṣé kí n sọ? Princess Portable, ìyá wa, ṣé kí n sọ? Tẹ́ bá fẹ́ kí n sọ, ẹ type yes. Mi ò ráwọn orúkọ mo dẹ̀ mọ̀ pé èèyàn ń wò wá. Bàbá Àjàyí Patrick, ṣé kí n sọ? Tó bá jẹ́ wípé àwọn tí bàbá Akíntóyè ló wá padà gba kínní yìí, tàbó wá jẹ́ ó padà ṣẹlẹ̀ wípé àwọn tí Màmá Onítìrí ló padà wá gbà á ní níta pè ní Yorùbá Nation yìí, ìjà kan ń bẹ ńlẹ̀, ìjà kan ń bẹ ńlẹ̀ tó tún máa bẹ́ jáde, tó tún máa burú gan. Karim Abdulrahman, ẹ ṣé, wọ́n ní kí n sọ. Màmá ní Bọ́lájí, wọ́n ní kí n sọ. Ẹ jẹ́ kí n rẹ́ni mẹ́ta sí i. Ṣé ò gbàgbé pé atúlálejò kan láàrin wa lé ní wòlíì àrólé ọba gòrà? Àwọn náà ní gbólóhùn méjì sí mẹ́ta tó fẹ́ bá wa sọ. Ṣé kí n sọ? Torí wàtá bá tún sọ tó ń sìn ní àwọn kan á tún dé, àwọn alákàrà tí ò fẹ́ kẹ́lòmíì dín, tó jẹ́ pé àwọn nìkan ló fẹ́ máa dín kàrà fún gbogbo ayé jẹ. Ẹni Ọlọ́run ò pa, èèyàn ò lè pa á. Màmá ní Bọ́lájí, wọ́n ní ká bá wa sọ sà. Mr Karim Abdulrahman, wọ́n ní ká sọ. Bàbá Àjàyí Patrick, wọ́n ní ká sọ.
Mo sì ń wá, mò ń wá àwọn orúkọ méjì sí lẹ́yìn àwọn ìyá mi àti bàbá mi tó bá ti ní kí n sọ, torí tá a bá ti sọ nísìn, kó má di pé òun ló tún sọ o. Ṣé ká sọ àbí ká máa sọ̀rọ̀ wa lọ?
Ẹ jẹ́ á máa sọ̀rọ̀ wa lọ.
Tó bá gba Yorùbá Nation yìí, tó bá jẹ́ pé àwọn generation yìí wọ́n padà gba Yorùbá Nation yìí, ǹjẹ́ mọ̀ wípé ogun ńlá kan tún máa bẹ́lẹ̀? Mo sọ̀rọ̀ kan láìpẹ́ lẹ́yìn àárín àwọn èèyàn kan nígbà tí alàgbà ìjìnlẹ̀ jáde níbi tó tì wọ́n mọ́. Mo ní mo máa gbóhùn pé kí màmá ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Alájà Ọlá Ọpẹ́yẹmí, sweetheart mi, àwọn sweetheart mi pọ̀ gan. Ẹ rọra àmọ́ ẹ kújọ́ mẹ́ta. Ẹ gbọ́, ṣé kí n sọ̀rọ̀ tí mo fẹ́ sọ? Ṣé kí n sọ? Ṣé kí n sọ? Toró wúwo òkò ní o. Àdẹ̀ lè wà nínú òkùnkùn. Lily Smith, ẹ kújọ́ mẹ́ta. Wọ́n ní yes sir, á ti pé márùn-ún. Ok, ẹ mọ̀ pé promise is a debt. Mo ní tó bá ti pé márùn-ún, màá sọ. Ẹ jẹ́ n sọ. Ṣẹ́rí tí generation tuntun tí mo pè ní new era Yorùbá yìí, tó ń jẹ́ Yorùbá Nation yìí, yálà òmìnira Yorùbá tàbí ti àwọn bàbá Akíntóyè tí bàbá mi Májàsọ́lá náà pẹ̀lú, tó bá jẹ́ pé àwọn ló gba kínní, ìjà tó máa bẹ́lẹ̀ ni pé àwọn OPC náà máa padà bá wọn jà. Kí n tó sọ̀rọ̀ yìí, ẹja bira wa léèrè: kí ni màmá Onítìrí làwọn ń jà fún? Kí ni bàbá wa Májàsọ́lá àti bàbá Akíntóyè, kí ló parapọ̀ fún tó sọ pé àwọn ń jà fún? Kí ni bàbá wa Ààrẹ Ìbà Gani Adams?
Lóògùn ọ̀fẹ́ o.
Ẹ ṣe sà. Kí ni wọ́n jà fún? Ẹ jọ, ǹjẹ́ ara ẹni tó lè, ẹ má jẹ́ kó jẹ́ pé èèyàn kàn máa ṣe bí rédíò, ká máa sọ̀rọ̀ ká máa gbèsè. Ẹ jọ, tẹ́lẹ̀ respond. Àwọn bàbá, àwọn màmá tí mo àwọn bàbá tí mo dárúkọ yìí, ẹ jọ, kí ló jà fún náà?
Àgbẹ̀kọ̀yà.
Látòrí kátiẹ̀ tó dọ́dọ̀ àwọn Àgbẹ̀kọ̀yà, àwọn Àgbẹ̀kọ̀yà ló kọ́kọ́ jà intertribal war fún Yorùbá pé ó dójú ẹ̀, a ò gbà mọ́, n tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀, a ò ṣẹrú mọ́.
Nǹkan tó ń jà fún náà rí.
Àwọn Àgbẹ̀kọ̀yà ló kọ́kọ́ gbégbèsè ká tó ọ̀dẹ̀ ṣì wà. Àwọn Àgbẹ̀kọ̀yà ṣì wà, for your information. Mi ò fẹ́ kórúkọ Àgbẹ̀kọ̀yà stain.
Stand by.
Àwọn kan fẹ́ stain yẹn, àwọn kan lọ ń gba owó tí ò yẹ kó gbà lórúkọ Àgbẹ̀kọ̀yà. Mo ti bá gbogbo àwọn Àgbẹ̀kọ̀yà sọ̀rọ̀, gbogbo commandant Àgbẹ̀kọ̀yà nílẹ̀ Yorùbá, ẹkùn mẹ́jẹ̀ẹ̀jọ, mo ti bá wọn sọ̀rọ̀. A dẹ̀ ti ṣèpàdé. Mi ò fẹ́ gbé live ni. Wọ́n jẹ́ kó yé mi pé Àgbẹ̀kọ̀yà ṣì wà. Wọ́n dẹ̀ jẹ́ kó yé mi pé àwọn ààrẹ àtàwọn aṣojú tí wọ́n gba àwọn owó kan, pé wọn ò fi jíṣẹ́, pé wọn ò dẹ̀ pé àwọn dìde, pé àwọn ò dẹ̀ nídìí káwọn ṣe gbowó káwọn tó dìde jà. Ẹni bá fẹ́ káwọn dìde jà, tó fẹ́ darapọ̀ máwọn láti jà báwọn baba ńlá wọn ṣe jà, kó darapọ̀ máwọn. Njọ́ tó bá yọ owó káwọn jọ náà, njọ́ tó bá yọ káwọn sagbára káwọn jọ sá. Báwọn ò sọ pé àwọn ò ṣe o, pé bọ̀ tí wọn ò dọ́dọ̀ àwọn ni wọn ṣe rí àwọn láwọn tó sọ pé Àgbẹ̀kọ̀yà gbowó wọn yọjú. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, blackmailing ni o. A ti rí àwọn Àgbẹ̀kọ̀yà. Tó bá tásìkò, máa post fídíò kan nínú wọn fún yín. Tó bá dẹ̀ tásìkò, mo sì máa gbé wọn wá tó máa sọ̀rọ̀, tẹ́ fi máa mọ̀ pé àwọn Àgbẹ̀kọ̀yà dúró bámbám, wọn dúró. Àwọn gangan ló ní struggle yìí. Inú Àgbẹ̀kọ̀yà ni OPC ti jáde, inú Àgbẹ̀kọ̀yà ni Yorùbá Nation ti jáde. Struggle Àgbẹ̀kọ̀yà gangan ni Yorùbá Nation. Nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ nìyẹn. Tó bá ń pariwo Yorùbá Nation, tẹ́ ẹ bá mọ ibi tó ti bẹ̀rẹ̀, ẹ lọ bá àwọn Àgbẹ̀kọ̀yà. Àwọn gangan ni legit, àwọn gangan ló right láti jàjà Yorùbá. Àwọn ló mọ ibi tó jáde. Ọlá pé wọn ò kàwé, most of them ò dẹ̀ sí nílùú òyìnbó. Ẹ̀yin aráàlú òyìnbó, ẹ ò bá wọn dá sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá yẹn ti darúgbó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá yẹn, wọn ò lè jáde mọ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn ò mọ nǹkan tó ń lọ nígboro ayé mọ́. Àwọn ọmọ wọn tó dẹ̀ mọ nǹkan tó ń lọ nígboro ayé, wọn ò kàwé púpọ̀, wọn ò lọ ìlú ọba bẹ́yìn kan ṣe lóore ọ̀fẹ́ láti wà ńbẹ̀. Nǹkan tó fún àwọn ọ̀tá lọ́rọ̀, tó fún wọn láàyè. Ah, bàbá mi, bàbá Wisdom, ẹ kújọ́ mẹ́ta sà. Ọ̀rọ̀ tẹ́lẹ̀ máa sọ, ẹ ò sọ o. Ewédọ́gbọ́n ń bá yín jà o. Bàbá Wisdom, wọ́n lẹ ní káwọn dákẹ́ pé máa parí ẹ̀, wọ́n lẹ́ ò dẹ̀ sọ nǹkan kan. Wẹ́, mo dúpẹ́ pé ẹ yọjú sí wa, ẹ ṣé. Màá jíṣẹ́ yín fún Ewédọ́gbọ́n pé ẹ wá o. Now, ẹ̀yin sister wa, ẹ̀yin brother wa, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, tẹ́ ẹ róore ọ̀fẹ́, tẹ́ lọ òkè òkun, tẹ́ wà lọ́hùn, ẹ̀yin àtàwọn tó jẹ́ Àgbẹ̀kọ̀yà yẹn, ẹ ò ríra. So most of àwọn tó dẹ̀ padà bọ́ síta lénìí, àwọn kàwé, Àwọn ni wọ́n kọ́kọ́ side track àwọn Àgbẹ̀kọ̀yà, ló kọ́kọ́ pa wọ́n lẹ́nu mọ́ pé wọ́n side track èèyàn lórí struggle Àgbẹ̀kọ̀yà, pé wọ́n silent èèyàn lórí struggle Àgbẹ̀kọ̀yà, pé kọ́ ní kéèyàn gbẹnu sọ̀hún lórí struggle Àgbẹ̀kọ̀yà. Kì í ṣe ayé òde òní ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lórí struggle ìjàngbara ilẹ̀ Yorùbá. Sorry to say pé kéèyàn dákẹ́, ẹ jẹ́ ká fi eléyìí dìde ká wá pàtì tó kún ilẹ̀ Yorùbá lẹ́ni, tó kún Yorùbá Nation struggle lẹ́ni. Èní kọ́ ló bẹ̀rẹ̀ o. Ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ láàrin àwọn ẹ̀dá kan tó jẹ́ wípé wọ́n pa àwọn tó ń ṣe struggle Yorùbá, wọ́n pa wọ́n tì, wọ́n lọ bẹ̀rẹ̀ tiwọn. Ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sẹ́yìn sẹ́yìn. So ẹ má jẹ́ kó yà wá lẹ́nu. Ìrìn àjò àwọn bàbá Orímọládé, àwọn bàbá Ọ̀ṣọ́fà, ṣèbí lórí Yorùbá náà lẹ sọ wọ́n lẹ́nu sí. Àwọn àfa ńláńlá tó ti wá rí, ṣèbí lórí ọ̀rọ̀ Yorùbá lẹ sọ wọ́n lẹ́nu sí. Ẹ lọ ń ṣẹbọ, ẹ lọ ń ṣètùtù. Ẹ dẹ̀ gbọ́ dáadáa, ìran awo ó máa padà ṣawo, ìran onífá ó máa padà ṣe fá. Ẹ gbọ́ dáadáa, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, ìran lọ́pẹ̀lẹ̀ á padà dọ́lọ́pẹ̀lẹ̀ ni. Problem tó wà ńbẹ̀, ẹ rí i pé mo kọ kinní kan síta lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wípé ọ̀pọ̀lọpọ̀ ti lọ tójú bọ̀ nǹkan tí ò yẹ kó tójú bọ̀ torí Yorùbá Nation struggle. Olúwa ní sọ fún yín pé wú ń bẹ níwájú o, kẹ́ tètè padà síbi tẹ́ ti ń bọ̀. Mo dé àwọn ibì kan ní ìrìn àjò Yorùbá Nation struggle yìí, mo tẹ̀lé àwọn ẹ̀dá kan dé àwọn ibì kan. Ìgbà tá a débẹ̀, ọwọ́ ńlá Olúwa kọlù mí pé kí ló wá débì níwájú ọbọ onímájẹ̀mú. Ọwọ́ yìí ní láti máa sọ fún mi, mò ń gbọ́ ohùn yẹn kétékété wípé fi àwọn aláwo sílẹ̀ kó máa ṣàwo wọn. Ṣé kí ni o? Fi àwọn onífá sílẹ̀ kó máa ṣe fá wọn. Èmi ni mo rán wọn síbẹ̀, àwọn baba ńlá wọn ló gbé lé wọn lọ́wọ́. Ohun tá a fi lé wọn lọ́wọ́ nìyẹn. Ẹ máa ṣọ̀rẹ́ yín, ṣùgbọ́n má kọjá bí tí mo gbélé ẹ lọ. Ohun tí mo gbélé ẹ lọ́wọ́ ṣòwò nìyẹn ni. Ìran wòlíì ni wọ́, ìran Mekesédékì ni wọ́, ìran àwọn tó ń gbé ọ̀pá ẹ̀rí ni wọ́. Ṣé ọ̀pá wo ni mo ní kí wọ́n gbé fúnlẹ̀ Yorùbá ni? Ṣe bọ́ ọ̀pá ẹ̀rí ni mo ní kó gbé kó fi jagun fúnlẹ̀ Yorùbá? For good 30 minutes, mi ò mọ bí tí mo wà. Lẹ́yìn ìgbà yẹn ni mo wá gbọ́ ohun tó sọ fún mi pé lọ pariwo fún gbogbo àwọn tó pera wọn ní akọni Yorùbá Nation kìnìkan kìnìkan yẹn. Ìwọ tó bá jẹ́ páláwo ní nílé yín, máa ṣàwọ ẹ lọ. Ìwọ tó bá jẹ́ pé onífá ní nílé yín, máa ṣe fá ẹ lọ. Kò sí problem, ah, ní problem pẹ̀lú yín sà. Ìwọ tó bá jẹ́ pé légún ni yín, máa ṣe égún ẹ lọ. Ṣùgbọ́n àwọn tó bá jẹ́ pé ohun tá a gbélé wọn lọ́wọ́ látìgbà tó ti bẹ̀rẹ̀ ilé ayé ẹ, láti kékeré ẹ tá bí ẹ sínú ẹ, òun ni wòlíì, gbá wòlíì ẹ mú. Anywhere alẹ́ ti lè bá mi. Ìwọ tó bá jẹ́ pé ìlànà àfáà la gbélé ẹ lọ́wọ́, di ìlànà àfáà yẹn mú. Tó bá jẹ́ pé àwọn oníńlá wà nílò bá tò dúró ti àwọn oníńlá wà ní gbogbo nǹkan wọ̀nyí, a kàn fi ń da ìrìn àjò yìí láàmú ni, à ń darúrú pọ̀ mọ́ ṣàpà tí mo dẹ̀ mọ̀ wípé inú àwọn alálẹ̀ ò dùn sí. So wọ́n side track àwọn Àgbẹ̀kọ̀yà. Ẹ bá mi pariwo fún gbogbo ènìyàn, àwọn tó side track àwọn Àgbẹ̀kọ̀yà, àwọn ló da Yorùbá Nation struggle rú. Ṣùgbọ́n mo wá láyọ̀ láti sọ fún gbogbo wa lónìí, àti OPC àti Yorùbá Nation New Era àti Yorùbá Nation Plan A, Plan B, àti ti gbogbo àwọn ọmọ bàbá Tinubu tọ́jọ́ ọmọ Yorùbá, tọ́jọ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, tó fẹ́ kí ilẹ̀ Yorùbá dára, kó tùbà kó tùṣẹ́. Àwọn Àgbẹ̀kọ̀yà ní kí n sọ fún yín wípé lákọlà wọn wà bí ìbọn o. Àwọn òun ṣe alábọ̀dé, àwọn ò kì í ṣe oníjẹkújẹ. Pé tó bá pe àwọn lọ́la pé yes, àwọn ọmọ Yorùbá o, tí òun ṣe alábòsí o, àwọn dé láti tẹ̀síwájú lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, wọn làwọn á dáhùn. Wọ́n ní sọ fún yín, láìpẹ́ láì jìnnà, ẹ̀dẹ̀ tún máa rí wọn. Aṣojú tí mo mú wá last time, ṣe mọ̀ pé wọ́n ìgbà tó máa da kínní irú OPC nìkan kọ́ ló pín sí wẹ́wẹ́. Ẹ fẹ́ tẹ love and like, ẹ ṣe. OPC nìkan kọ́ ló pín sí wẹ́wẹ́, kì í ṣe Yorùbá Nation yìí nìkan ni wọ́n pín sí wẹ́wẹ́. Technology, technique tí wọ́n fi fín Yorùbá Nation sí wẹ́wẹ́ yìí, òun náà ni wọ́n fi fín OPC sí wẹ́wẹ́, òun náà ni wọ́n fi fín àwọn Àgbẹ̀kọ̀yà sí márùn-ún. Eléyàdé alóhun aṣojú Àgbẹ̀kọ̀yà, eléyàdé alóhun aṣojú Àgbẹ̀kọ̀yà. Ṣẹ́rí bí wọ́n ti ń bá Yorùbá fà gan, wọ́n ń bá wa drag gan. Eléyàdé alóhun aṣojú Àgbẹ̀kọ̀yà, eléyàdé alóhun ààrẹ Àgbẹ̀kọ̀yà. Ìkan ṣáàjì wọn ní 500,000, ó gba 300. Ìyẹn lọ́ fi fẹ́ rope mi tó fẹ́ mú mi kọlu bùrọ̀dá wa Black Lion. Ẹ má tún sọrú ẹ̀ mọ́. Ẹ mọ àwọn tẹ́ ẹ fún lówó, kì í ṣe mi. Ẹ má rope mi o. Ìkan lọ olóhùn náà ààrẹ, ìyẹn náà lọ gba 800 lórí kíni tó.
Tó bá tiẹ̀ gbà, á mọ̀ wípé kò easy láti dojúkogun, kò easy láti gbéra pé ẹ jẹ́ ká gba ilẹ̀ baba ńlá wa. Ẹ máa ra àwọn nǹkan kan, ẹ máa gbé àwọn ìgbésẹ̀ kan tó máa ná yín lówó. Ṣùgbọ́n èwo ni kéèyàn lọ gbowó kó má fi jíṣẹ́ fẹ́ gbẹ́, kó lọ máa dáná? Nǹkan burúkú ni o. Gbogbo ọ̀rọ̀ tí mo dẹ̀ ń sọ ni mo ní recorded ẹ̀ lọ́wọ́, ni mo ní proof ẹ̀ lọ́wọ́. So ẹ̀yin tẹ́ ẹ lẹ́ pé àwọn aṣojú pé ẹ̀rọ aṣojú sáwọn kan, wọ́n ní sọ fún yín pé aṣojú ò jíṣẹ́ o, but wọ́n ti padà treat fuck up yẹn. Èmi gan ni mo bá wọn bẹ̀bẹ̀, kò bá burú gan, kò bá burú gidi gan. Èmi ni mo bá wọn bẹ̀bẹ̀ ní tó fẹ́ ṣe pé ah ah, òfòrú Àgbẹ̀kọ̀yà tó ti wà kó tó bí ọ, tí wọn ò ní jẹjẹkújẹ. Ìdí tí wọ́n fi wà tó fi lókà síbẹ̀ nìyẹn, wọn ò kọjá àyè wọn. Ẹ wá lọ forúkọ yẹn, ẹ lọ fi ń gbowó. Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ o, kò dá o. Àwọn alálẹ̀ abiyín léèrè. Àwọn aṣáájú wa tó ti wálé, tó ti lọ, wọ́n á padà béèrè lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ bá gba owó lórí struggle tẹ́ ò dẹ̀ ready àti ṣiṣẹ́, tó yẹ pórí ẹni lọ fi gbà wọ́n ní kí n sọ fún pálálẹ̀ á béèrè lọ́wọ́ yín. Kí n dẹ̀ pariwo wípé kí ni o, àwọn Àgbẹ̀kọ̀yà ṣì wà nítòótọ́, ṣùgbọ́n ẹ̀rí pé gbà táwọn OPC dé, àwọn gbé àwọn civilization kan wọlé, wọ́n connect mọ́ abroad, wọ́n connect mọ́ àwọn personalities, wọ́n gbé culture síwájú, wọ́n gbé festival oríṣiríṣi, wọ́n fi kérò jọ, wọ́n fi pawó. Gbà tí Yorùbá Nation náà dé, wọ́n connect mọ́ àwọn tó wà lọ́hùn, àwọn tó lajú dá sí, believing pé wọ́n fẹ́ gbà á lóòótọ́. Ṣùgbọ́n ibo ló ti ṣubú? Ó níbi tó ti ń gbé bọ̀, ó níbi tó ti ń gbé bọ̀ kó tó kan Afẹ́nifẹ́re, kó tó kan OPC, kó tó di Yorùbá Nation. Ó níbi tó ti ń gbé bọ̀. Ibẹ̀ là ń padà lọ o, mi ní parọ́ fún yín. Ẹ olóṣèlú kan ló bàjẹ́. Kò sẹ́ni tó gbé, kò sẹ́ni tí ò ní fault, kò sẹ́ni tí ò kú síbì kan. Tábà nípa ẹnìkan ṣe nǹkan tí ò da, torí náà ká dàrú, ká dáwó, ká ṣe kinní kan, tó bá jẹ́ pé yẹn lè fẹ́ máa bá lọ, á jẹ́ pọ́lọ́run kọ́ ló rán yín ní nǹkan tẹ̀ ń ṣe. Kò sẹ́ni tí ò ní, kò sẹ́ni tó máa yẹ̀ díẹ̀ wò tó ní bá dọ̀tí sà, kò sẹ́ni tó máa yẹ̀ díẹ̀ wò tó ní tó tí díẹ̀ bá tiẹ̀ wá clean pé ókè o, orówó tọ́jú ara, o túṣe ara, o túṣe body, tó bá gbé mú sí àrùn. What are you telling me? There is no saint in this mortal body. When you discover a mistake, search for a way that you will rectify it. Forming different party, forming different body, becoming individuality on your own is another problem you are bringing into the struggle. Tẹ́ bá rẹ́ni tó gbé Bible, tó bá ti jẹ́ pé promise kó n fẹ́ túnlẹ̀ Yorùbá ṣe, é filẹ̀, ẹ má dìtẹ̀ mọ́. Àṣà mo sọ, mo ti ń tẹnu mọ́ ti pẹ́ pé àwọn kan wà nínú struggle yìí, àwọn ò kì í ṣe pé wọ́n fẹ́ jagun lẹ̀ Yorùbá, wọ́n fẹ́ bí Tinubu wo ni. Àwọn kan dẹ̀ wà nínú struggle yìí, kì í ṣe pé wọ́n fẹ́ bí Tinubu, wọ́n fẹ́ gbé Tinubu ṣubú ni, kì í ṣe pé wọ́n fẹ́ jagun lẹ̀ Yorùbá. Oríṣiríṣi ló wọnú Yorùbá struggle yìí, but àwọn tó lọ́kàn láti support wọn ò mọ̀, wọ́n kàn ra lù ni. Wọn ò mọ̀ pé wọ́n tap ó níbi tí wọ́n ti tap bọ̀. Ibi tí wọ́n ti tap bọ̀ ni mo jáwọ́ fún yín yẹn o. Àwọn Àgbẹ̀kọ̀yà original, àwọn èèyàn ò ní uniform. Ayédáyé ọ̀làjú ni wọ́n fi uniform lọ́n fi. Ẹ wo pákéjì àwọn OPC, ẹ rí mi, ẹ rò pé navy ni. Ẹ rí mi, ẹ rò pé bóyá ọlọ́pàá ni. Ẹ rí mi, ẹ rò pé bóyá council ni ní bọ́n ṣe máa dress. Àwọn Àgbẹ̀kọ̀yà gidi, wọ́n máa ń jáde tán ni, wọ́n máa jáde tán pẹ̀lú agbádá, pẹ̀lú bùbá. Tẹ bá rí wájú wọn, ó máa wú. Tẹ bá rẹ́yìn wọn, ó máa wú. Nǹkan tí ò da, tí ò da, ikùn wọn kàbàtì, ó ní nǹkan tó wà ń bẹ̀. Àwọn ìran wọn sì wà, àwọn yẹn ló lè fèsì nǹkan tó wà nílẹ̀ yìí. Ẹ má tanra yín jẹ, ẹ má lọ mọ àwọn tí ò mature, àwọn tí ò mọ bó ṣe ń lọ, wọ́n á ṣubú. Ńṣe ni a máa ń kọwọ́ pọ̀ láti kọ́lé, a kì í fọwọ́ kan kọ́lé. Ibi tí mo fẹ́ dúró sílẹ̀ nínú yẹn. Ẹ jọ̀ọ́ o, màmá ní Bọ́lájí, ẹ bá sọ fáwọn èèyàn wa, a tún máa bẹ̀rẹ̀ àdúrà àtàwẹ̀ o ní kíákíá, ọlọ́jọ́ 7. Wọ́n ní ká bẹ̀rẹ̀ àdúrà àtàwẹ̀ ọlọ́jọ́ 7 ní kíákíá lórí struggle yìí. Wọ́n ní ká bẹ̀rẹ̀ àdúrà àtàwẹ̀ ọlọ́jọ́ 7 ní kíákíá. Ọba Gora.
Bàbá.
Ó kàn yín, ó dàbẹ́ ní pé ẹ ní ọ̀rọ̀ méjì mẹ́ta tẹ́lẹ̀ fẹ́ sọ fáwọn ọmọ Yorùbá.
Olóòtú, ó yẹ kí n bọ́mọ Yorùbá sọ̀rọ̀ lónìí. Mo kí gbogbo wa nú yàrá. Ọ̀rọ̀ mi ò ní pọ̀, ṣùgbọ́n níwọ̀nba méjì mẹ́ta tí màá sọ lénìí, mo fẹ́ ká jẹ́ ká fi ṣọgbọ́n, ká dẹ̀ rọgbọ́n mú lònú ẹ̀. Struggle, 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 struggle. Ìbéèrè mi àkọ́kọ́ rèé: Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation. Ará mi, arákùnrin àti arábìnrin, Ṣé bá a ṣe fẹ́ gbà á gangan rèé? Ṣé àwa la fẹ́ gbà á? Ṣọ́nà tá a fẹ́ fi gbà á gangan rèé? A gbégbèsè láti gbà kan pariwo ni. A gbégbèsè tá a fẹ́ fi gba Yorùbá Nation. Tó bá jẹ́ pé a gbégbèsè tá a fẹ́ gba Yorùbá Nation ni, mo assure yín, mi ò ní parọ́ fún yín, ó yẹ ká ti gba Yorùbá Nation tipẹ́tipẹ́. Ṣé ká sọ pé ìran wòlíì ò ṣẹ ni? Ṣé ká sọ wípé ìran àfa ò ṣẹ ni? Ṣé ká sọ wípé àwọn babaláwo tó ń dá ifá, tó ń dọ́pẹ̀lẹ̀ ọ̀fẹ́lẹ̀ yẹn ò fọ́ ire ni? Ó ń fọ́rè. Gbogbo nǹkan tó dẹ̀ ń sọ lórí bẹ́ẹ̀, bó ṣe yẹ kó rí lórí. Ọlọ́run ń bá wòlíì ẹ̀ sọ̀rọ̀, ìran òtítọ́ ń jáde, ìran gidi ń jáde.
Ṣùgbọ́n àwọn kan ń dàrú.
Ṣùgbọ́n kí ló dé gangan tá a ṣiṣẹ́ lórí ìran yìí gangan láti wá sí ìmúṣẹ, tá a lọ síbi kókó àti gbà á gan, tó jẹ́ wípé Èmi ni Paul, èmi làpólò, òun là ń bá kiri.
àwa ń yà kiri?
A lọ sí major point ibi tó yẹ ká lọ gangan. Ẹ má jẹ́ ká tanra wa o. Tí n bá ní parọ́ fún wa, tá a bá padà lọ sínú Báíbù, tá a bá lọ wò ó, Ọlọ́run ló lọ pe Mósè fún wa rẹ̀. Ńgbà tọ́lọ́run bá Mósè sọ̀rọ̀, kò sí Árónì ńbẹ̀ o, kò dẹ̀ sí Joshua tó kó ọmọ Ísírẹ́lì dé ilẹ̀ lérí lẹ́ni tó kó wọn, kò sí ńbẹ̀ ńgbà yẹn. Yes, ṣùgbọ́n torí wípé wọ́n gbà nígbà tí Mósè ti kọsẹ̀, wọ́n wá gbà fún Joshua, òun ló jẹ́.
Ìyẹn túmọ̀ sí pé even if it is your last one that carry
tó bá wá, ẹni tó bá ti wá kí Ó yẹlé bàbá ẹnìkan kọ́kọ́ ní Yorùbá Nation tá à ń sọ yìí, torí pé kì í ṣe ó yẹlé wa kọ́sà.
Give this to them. Kò bá jẹni tí ò gbà tó ń da tọ́ ló get ẹ̀ kọ́ gbà fún kò bá jẹ́ ọmọdé.
ẹni Oh God of mercy, ẹni tá a wò ẹni tá ẹni tẹ́ Tó bá ti ṣíwájú kò máa ṣe.
Oh my God.
Ẹ wo Dáfídì náà, ẹ wo Dáfídì ńlẹ̀ Sọ́ọ̀lù. Dádì sà, nígbà tó wá, nígbà tí Dáfídì jáde wá, àwọn ẹ̀gbọ́n ẹ̀ gàn pé kí ló wá ṣe, kí ló wá ṣe ń bí?
Pé kí ni wọ́n tún Ṣé irú ẹ̀ ló ń wá ń bí?
Ṣé wíwọ́ náà?
Àṣé solution lọ ti pa tìyẹn.
Ó dá wọn lóhùn gbólóhùn kan níbẹ̀, ó ní kò há nídìí bí.
Bẹ́ẹ̀ ni, Olúwa.
Kò há nídìí bí. Kò sẹ́ni tí ò lè ṣe tó bá lọ ń believe pé èmi ni, èmi ni, èmi ni, ìwọ ni, èmi ni mo ní Yorùbá. Ṣé ìwọ ló ní Yorùbá Nation ni, àbí ìwọ ló dá lẹ̀ ni? Ìwọ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ struggle yìí ni? Àwọn kan ti dá struggle yìí lẹ̀ kán tó bí àwa yìí náà ti ń ṣe struggle yìí bọ̀. Àwọn kan dé, wọ́n bá ní ajìjàgbara náà ń pè wọ́n ń jìjàgbara yẹn ni, kò tí nǹkan kan ṣo lọ́n sì ń ṣe tí kò tí fi tẹ̀ wá lọ́wọ́.
Kí ni nǹkan náà sà ṣe lè jẹ̀lé fáwọn
Wọ́n máa sọ ọ́ níbi tá a ti ń ṣe mistake gangan nìyẹn, torí wípé ọ̀pọ̀lọpọ̀ tó bá ti jẹ́ dòdò kì í lè sòdodo. Ọ̀pọ̀ àìmọye gbà tí olóòtú ti pè mí wá sórí prógámù yìí tí màá sọ fún wọn pé mi ò ráyè, because mi ò mọyì èèyàn tó fẹ́ gbọ́. Ara wa máa ń kó tọ́ ọ̀rọ̀, ṣùgbọ́n torí pé mo lórí ọ̀fẹ́ lè ní láti bá wa sọ, tá a bá lè gbọ́ major point gangan ni ká ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ gbà. Ìgbà tá a bá ti gbà fúnra wa, àìgbà fúnra wa gangan ni problem, ìṣòro tá à ń dojú kọ tí a fi tí gba nǹkan tó yẹ ká gbà yìí.
Látìgbà tó ti ń ya kóònù Àgbẹ̀kọ̀yà, tó ti ń dá ẹgbẹ́ oríṣiríṣi.
Yes, ẹ wo gbogbo ẹgbẹ́ tó ń dá ilẹ̀ yẹn sà, torí kí náà ṣe ń dálẹ̀?
Wọ́n fẹ́ dọ̀gá, wọ́n fẹ́
Torí wọ́n fẹ́ dọ̀gá, mo fẹ́ dolórí, mo fẹ́ dépò, mo fẹ́ já síwájú.
Tó bá ń gbówó bọ̀, kó lè máa bọ́ sí wọn lápò.
Ṣé gbogbo wa la fẹ́ ṣàṣíwájú ni? Ṣé gbogbo wa la ṣé ẹlòmíì gan dẹ orí ẹ̀ ò ń dádé, ó fẹ́ bẹ́ dé.
Ó dẹ̀ fẹ́ dé. Àwọn yẹn kọ́ ló ń rí kò jíjẹ.
Orí òkè ń dádé ńlé wọn fẹ́ dé. Ẹlòmíì igbákejì ló ń ṣe tó fi ń di ọlọ́rọ̀.
Òun lọ́lọ́run fún pé kó lọ fi máa jọba.
Ṣùgbọ́n òun ló fẹ́ fi máa jọba láyé ní gbogbo nǹkan.
Kábíyèsí.
Ṣùgbọ́n fẹ́ lọ ṣe síwájú. Gbogbo ọjọ́ tó bá ti ń ṣàṣíwájú, torí pé Ọlọ́run ò fi síbẹ̀, máa máa bọ́lẹ̀.
A máa fi tiẹ̀ kó bérò.
Ó máa máa fi kó báwọn tó tẹ̀lé. Nǹkan tí ò kì í yé wa nìyẹn. Ṣùgbọ́n ọjọ́ tá a bá ti ṣe nǹkan tó yẹ ká ṣe, a gbọ́dọ̀ lọ gbà fẹ́ni tó bá ti yẹ ká gbà fún. Bó jẹ́ pé ọmọ tó o bá ti bí lọ́lọ́run fi síbẹ̀ pé òun ló máa ṣaṣíwájú, tó o bá ti gbà fún,
Man of God, àìmọye àwọn ọmọ kéékèèké last born ẹbí tó yẹ pé àwọn ló ń gbé yà.
Bẹ́ẹ̀ ni.
Lọ́múnú bàbá dùn, lọ́múnú àwọn àǹtí dùn, lọ́múnú àwọn ẹ̀gbọ́n.
Bẹ́ẹ̀ ni.
Lóko family kò
Lòun ló máa kó family jáde, òun ló máa kó ìdílé jáde, torí pọ́dọ̀ ẹ̀lògó yẹn wà, kò sí lọ́dọ̀ first born.
Ẹni tọ́lọ́run bá ti gbé fún.
Yes, kí ló wá dé tá kì í gbàfẹ́ tọ́lọ́run gbé fún?
Àwa ló ń fi yẹn dá ẹgbẹ́ lẹ̀, àwa ń dá party lẹ̀ káàkiri, àwa ń dógun lẹ̀.
Nǹkan tí mò ń sọ ìṣẹ̀lẹ̀ sí mi tí mo jókòó yìí sá o. Mi ò rọ́nà lọ fún bíi almost 20 years, torí pé mi ò gbà, mi ò fẹ́ gbà, mo fẹ́ ṣe, mo fẹ́ ṣáájú.
Ẹ fẹ́ jẹ́ founder.
Mo fẹ́ jẹ́ founder.
Kábíyèsí.
Mo fẹ́ jẹ́ founder. Olúwa dẹ̀ dè mí mọ́lẹ̀ sójú kan wípé kò tí ì tásìkò, òun ò fi mí ṣàṣìwájú yẹn. Irọ́. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ráwọn ìdojúkọ tí ò yẹ kí n rí. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ráwọn ìdojúkọ tí ò yẹ kí n rí. Mo bẹ̀rẹ̀ sí bára mi láwọn ìpele tí ò yẹ kí n bára mi. Mo bẹ̀rẹ̀ sí bára mi láwọn àyè tí ò yẹ kí n bára mi. Until tí Ọlọ́run sọ fún mi, tó ṣí mi lójú ẹ̀mí ara mi, ó máa lọ gbà ni o. Tó bá ti jẹ́ pé ọmọdé lòún gbé sí ẹ̀ ń wájú, lọ gbà fún ẹ. Believe pé ńgbà tí mo dẹ̀ bẹ̀rẹ̀ sí gbà fún lóòótọ́, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí rójú ráyè ọ̀rọ̀ ayé mi, ọ̀rọ̀ ìpè mi bẹ̀rẹ̀ sí nítumọ̀, ọ̀rọ̀ ayé mi nítumọ̀ torí pé mo gbà.
Kábíyèsí Elédùmarè.
Bó dẹ̀ ṣe rí fún wa lónìí lórílẹ̀‐èdè Yorùbá nìyẹn. Yes, àfi ká lọ gbà. Dábàá lọ, olóòtú sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, wòlíì àpótí ẹ̀rí, wọ́n sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, wọ́n níjà ńlá ṣì wà, àwọn èèyàn ò mọ̀ sà.
Àwọn èèyàn ò mọ̀.
Pé ìjà ńlá gidi gan níjà.
Wọ́n kàn sáré lọ ni. Àwa la fẹ́ gbà, àwa la máa gbà, àwa la ní, àwa ló bọ́ sí lọ́wọ́.
Wọ́n kàn wọ́n kàn Kí ìrìn àjò yóò dẹ̀ rí bẹ́ẹ̀.
Wọn ò dẹ̀ rí wájú.
Ibẹ̀ hàn rí o.
Kábíyèsí.
Ohun tó ṣe Bálámù nìyẹn. Tí Bálámù bá mọ̀
pé ìdá ikú ló wà.
Ìdá kú ló wà níwájú òun.
Kẹ́tẹ́kẹ́tẹ́ fi takú.
Kò ní lu, kò ní dán kẹ́tẹ́kẹ́tẹ́.
Kò ní tún máa kó lẹ́gba.
Kò ní dán wò, kò ní lù.
Ìjìnlẹ̀.
Kò ní lù láéláé. Ṣùgbọ́n nǹkan tá a wò yẹn, Ọlọ́run ò ní jẹ́ ká kúrò nínú fry pan to fire.
Àmì o, mo ṣàmì àdúrà, mo gbé.
Ilẹ̀ Yorùbá, a ò ní kúrò nínú fry pan to fire, àfi ká ṣe nǹkan tó yẹ ká ṣe láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Owó ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń lépa, wọn ò lépa nǹkan tó yẹ ká lé.
Kábíyèsí.
A fẹ́ gba Yorùbá nation, a fẹ́ gba Yorùbá nation, a fẹ́ gba Yorùbá nation, a fẹ́ gba Yorùbá nation. Why are we not do what we supposed to do before we move?
Ó ní bẹ́ẹ̀, ó níbi táwọn bàbá yẹn fi kọ́
Ó níbi tó wà, ó níbi tí wọ́n fi hang ẹ̀ ni.
Àwọn èèyàn wá ń rò pé owó àti knowledge àti exposition.
Irọ́ o.
Mo social mo.
Irọ́, irọ́. Nǹkan tó ṣe kọ́ nìyẹn, kì í ṣe nǹkan tó ṣe gbogbo nǹkan nìyẹn.
Agbára wà.
Agbára wà.
Ọfẹ ọ but wọn ò mọ bí tó fi kọ́ sí.
Mo sọ fún àwọn tèmi kan ní ọjọ́ kan sà, mo ní lórí ọ̀rọ̀ struggle yìí, kó tó di pé mo wọnú ẹ̀ rárá ni o. Mo ní wọ́n ní ẹnìkan lágbára, ó lágbára, ó lágbára, ó yọ̀nà lẹ́nu. Mo ní bí mo dẹ̀ ṣe kéré tó ìjọ́ tẹ́nìyẹn bá mọ̀ mí, tó bá fojú kàn mí, àwọn tí mo sọ̀rọ̀ yìí lójú ẹ̀ lè testify sísà, wọ́n wà ní struggle, wọ́n ti wà ń bẹ̀ kémi tó wà ń bẹ̀. Mo ní ó dẹ̀ máa mọ̀ pé Ọlọ́run dẹ̀ ń gbà fèmí náà níbi ààyè kan, máa ṣàwọn nǹkan kan méjì kan lójú ẹ̀ tó máa fi mọ̀ pé Ọlọ́run ń gbà fèmí náà. Ó dẹ̀ rí bẹ́ẹ̀ ńgbà tèmi àtẹnìyẹn mọ́ra tá a pàdé lóòótọ́. Ó dẹ̀ rí bẹ́ẹ̀. Mo dẹ̀ ṣe nǹkan yẹn, ẹnìyẹn ní ẹ kì í ṣe ẹni tí wọ́n ń lé dànù alàgbà o, ẹni téèyàn ń bá ṣe pọ̀ níyìn o. Bẹ́ẹ̀ ni, torí ẹ jẹ́ ká máa gbà, ká lọ gbà gangan ní kókó, kì í ṣe pé ká kànjọ máa lọ. Ogun yìí wà, tá a bá ti múra, máa kó inú ogun bọ́ sínú ogun ni. Ọlọ́run má jà tinú ogun wọnú ogun. Yes, ìgbésẹ̀ tó yẹ ká gbé ni ká gbé láti bẹ̀rẹ̀, ká kọ́ pa, ká paná yẹn láti lẹ̀.
Ọmọdé tó gbégi ìrà, igi eléra.
Tó lọ gbé délé, tó lọ fi ń dáná, daddy, tó dẹ̀ ló ń fẹ́ ṣe nǹkan yẹn, báwo ló fẹ́ ṣe
Tẹ́ pé kìkì dá ìrà ló wà nù, ló wá gbedele.
Ó máa bò.
Kò lè gbé délé.
Òun kò ní dúró láti dẹ́ fi igi yẹn dáná. Kò ní dúró, kò ní dúró.
Àfi tó bá tàwọn àgbààgbà lọ.
Bẹ́ẹ̀ ni. So àwọn kan ló bẹ̀rẹ̀ struggle yìí, ibì kan ló ti bẹ̀rẹ̀, ìpele tó dẹ̀ bẹ̀rẹ̀ ti bẹ̀rẹ̀ kò parẹ́, wọ́n hang ẹ ní gbogbo wa kan à ní focusing fún bẹ́ẹ̀ yẹn gangan, àwòye yẹn. Mo fẹ́ já aṣáájú, ṣáájú, aṣáájú, aṣáájú, aṣáájú tí gbogbo wa ń lépa yẹn.
Èmi ni mo fẹ́ ṣe, òun ló fẹ́ ṣe, èmi ò ní gbà fún òun, ò ní gbà.
Kò rí bẹ́ẹ̀ o.
Ó tún wà ní àwọn media.
Kò rí bẹ́ẹ̀ o.
Ẹni tí ó ṣe ẹ̀ẹ́dẹ̀ parọ́ mọ́.
Kò rí bẹ́ẹ̀.
Ẹ̀ẹ́dẹ̀ máa, àwa máa ṣọ́ra wa lẹ́nu, tó bá ti sọ̀rọ̀ kan, wọ́n á lọ yí ọ̀rọ̀ yẹn.
Nǹkan tá a fi bẹ̀rẹ̀ Nǹkan tá a fi fàyè máa fà ẹ̀wọ̀ gbẹ́sà, ṣé ó máa sùn sọ́nà ni?
Wọ́n á lọ fine tune. Kábíyèsí.
Nǹkan tó ń fi fẹ́ jẹ́ ká lọ gangan nìyẹn, tá ń dá wa dúró gan nìyẹn.
Wọ́n jọ ń lọ ni.
Àtàmọ́ àtàmọ̀ tí wọ́n lọ ṣe, Òun ló ń dá wa sórí lójú kan tó ń fẹ́ ká máa dúró. So ẹ jẹ́ ká ṣiṣẹ́ lórí ibi tá à ń lọ gangan, bá a ṣe fẹ́ gbà gangan yẹn, òun gangan ni issue sà. So tá a bá lè ṣiṣẹ́ lórí ẹ̀, ìgbésẹ̀ yẹn ó máa dùn láti gba Yorùbá Nation yẹn gangan. À ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé a ṣiṣẹ́, àyè iṣẹ́ wa yọ. Ṣùgbọ́n tá a bá ti ṣe bẹ́ẹ̀, olóòtú, a sì ń ṣeré ni, àmúra wa ṣeré ni o, àmúra wa ṣeré ni. Ọlọ́run máa gbà fún wa.
Àmín àṣẹ.
Ọba tí ó gba ilẹ̀ Ísírẹ́lì fáwọn ọmọ Ísírẹ́lì, mo gbà ládùúrà lórúkọ Jésù, ó máa gba ilẹ̀ yìí fún wa.
Àmín.
Ilẹ̀ Yorùbá lápapọ̀, ó máa gbà fún wa.
A nísinmi.
Ilẹ̀ Yorùbá, lórúkọ Jésù, a máa ní ìsinmi.
Àmín. Ẹ jẹ́ bá a gbàdúrà fún àwọn abiyamọ.
Ilẹ̀ Yorùbá, lórúkọ Jésù, a máa ní ìsinmi.
Àwọn èèyàn wa nílùú òyìnbó. Àmín.
Gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá lágbàńlá ayé, níbikíbi tẹ́ ẹ tẹ̀ sí, mo sọ ọ́ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run, lórúkọ Jésù Kristi, ẹ ò ní rájò gbé sájò.
Àmín.
Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ẹ ò kórè oko délé.
Àṣẹ Èdùmàrè.
Ilé ò ní lé yín dànù.
Àmín.
Ilé ò ní lé yín dànù.
Àmín.
Ọ̀nà ò ní nà yín o.
Àmín.
Lórúkọ Jésù, oore tó wà nílẹ̀ Yorùbá, lórúkọ Jésù, á tó wa jẹ.
Àmín.
Á tó wa lọ́wọ́.
Àmín.
Àwọn aninilára, àwọn akóniṣòwò ẹrú, lórúkọ Jésù, ọ̀run á lé wọn jìnnà fún wa.
Àmín.
Ẹ̀tọ́ wa tẹ̀ wá lọ́wọ́.
Àmín.
Ọba tó gba ilẹ̀ Ísírẹ́lì fáwọn ọmọ Ísírẹ́lì, ọba tó gba Kénáánì fún àwọn ọmọ Ísírẹ́lì, lórúkọ Jésù, á gba ẹ̀ní wa fún wa.
Àmín.
Lórúkọ Jésù, á gba ẹ̀tọ́ wa fún wa.
Àmín.
Gbogbo ẹ̀yin abiyamọ, mo gbàdúrà fún yín lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì o, ẹ ò ní gbọ́mọgbìn lórúkọ Jésù. Gbogbo ogun tó sọ wípé ogún ọmọ lẹ́ ó jẹ, ẹ ò ní jẹun ọmọ, lórúkọ Jésù Kristi, ogun náà á pòórá níwájú yín.
Àmín.
Ogún ọmọ ni wípé ilé lágbájá nìyí, ẹrù ẹ̀ nìyí, màmá ẹ̀ẹ́dẹ̀ máa lọ lò ó, ẹ má jẹ́ kó wà ńbẹ̀, ká má kàn tì í pa síbẹ̀, kò kúkú sẹ́ni tó máa lò ó.
Torí ọmọ ti sọnù.
Torí pé ọmọ ti sọnù.
Ọmọ ti wà bí aláìsí.
Gbogbo ogun bẹ́ẹ̀, lórúkọ Jésù, kò ní wọlé tọ̀ yín wá.
Kò ní ṣẹlẹ̀ sí yín o. Àmín Jésù.
Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run, lórúkọ Jésù, ogun bẹ́ẹ̀ ò ní ya lé yín o.
Àmín.
Oúnjẹ ọmọ lẹ́ ó jẹ.
Àmín.
Kò dẹ̀ ní korò lẹ́nu yín.
Àmín.
Ó rí bẹ́ẹ̀, kò yí padà.
Àmín o.
Jésù agbára wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Thank you for now.
So bàbá, kò jẹ́ bó ṣe jẹ́, ṣé o. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, gbogbo ẹ̀yin bàbá mi tí wòlíì Ọlọ́run tó gbàdúrà fún. Lágbára Ọlọ́run, àdúrà tí wọ́n gbà fún wa á ṣẹ mọ́ wa lára. Kò jẹ́ bó ṣe jẹ́. Ká má dalẹ̀ ara wa, ká má dalẹ̀ tá à ń pariwo, ká má dalẹ̀ ayé rú yìí. Ó níbi tó ti bẹ̀rẹ̀. Ẹni tí ó bẹ̀rẹ̀ lójú ẹ̀ tó lòun fẹ́ ṣe á rú lójú láàrin méjì, á rúbò, kó má bàa rúbò wá lójú. Tẹ bá wọn pé lóòótọ́, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ẹ fẹ́ kí ni ṣe ṣe, ó láwọn tó bẹ̀rẹ̀ tí wọ́n ti patì. Àwọn tó patì yẹn, àfi ká wá wọn kàn. Àfàìjẹ́ bẹ́ẹ̀, ó better kó ní kálukú yẹ ọ̀rá jókòó sẹ́gbẹ́ jẹ́gẹ́dẹ́. Àwọn tó bá ti wà níwájú, káyàrá máa tọ̀ wọ́n jẹ́jẹ́. Ṣùgbọ́n tá a bá mọ̀ pa níbi tá à ń lọ, ó ní bọ́ ṣe ń gbègbèsè. Thank you for your time. Ó kí yín o. Blessing Simon, Lindley Smith, Alhaja Ọpẹ́yẹmí, Màmá ní Bọ́lájí, ó dìgbà kan náà o.
Yorùbá Nation ti sọ fún mi lẹ́ẹ̀kan sí i sí Yorùbá Nation ti ẹ̀rù iná nàka Èdùmàrè lọ́ba o. Ọ̀rúnmìlà ló jíṣẹ́ náà. Odùduwà jagun ṣẹ́gun. Yorùbá Nation ti yé. Ìyanu, ìyanu, àwa lọ́la òmìnira lẹ̀, àpàdà àti donílé. Àwa lọ́la òmìnira lẹ̀, àpàdà àti donílé. Àwọn ọmọ Yorùbá dòde, ògo adúláwọ̀ á.
Àwa náà kọ́ Ọlọ́run ni. Òmìnira Yorùbá lóde ló jẹ́ ní ọwọ́ ayé kan kò gbọ́dọ̀ tó, ẹyẹ àṣà kan kò má gbọ́dọ̀ gbé, ọwọ́ ayé kan kò ní lè tó, ẹyẹ àṣà kan kò má gbọ́dọ̀ gbé. Alànà Oòduà, bàbá Akíntóyè, òmìnira Oòduà, yèyé Onítìrí Abíọ́lá, ìmọ́lẹ̀ Oòduà, Ìgbòho Sunday, ògo adúláwọ̀, Ọ̀jájá Ògúnwùsì, kádé ó pẹ́ lórí bàbá, àkọlé ọlọ́wọ́ ẹ̀rí, ẹyẹ àṣà kan kò máa gbọ́dọ̀ gbé. Ayé ẹ máa pe olóyè lọ́mọkọ́mọ o, májàsọ́lá kọjá ẹni tó ń fi wégi o. Ayé ẹ máa pe Sunday lọ́mọkọ́mọ o, májàsọ́lá kọjá ẹni tó ń fi wégi o. Torí òdodo, ìwà mímọ́ là ṣe fi ràn. Ẹ gbọ́, àwọn tó bá yẹ ló máa bá bàbá rìn pẹ̀lú aṣọ funfun. Torí òdodo, ìwà mímọ́ là ṣe fi ràn. Ẹ gbọ́, àwọn tó bá yẹ ló máa bá bàbá rìn pẹ̀lú aṣọ funfun. Bàbá ń ṣiṣẹ́.
Àwọn tí wa ò tí ì lọ, wọ́n sì wà ń bẹ̀. Mr. Kola Adams, ẹ rọra sà.
Ọlọ́run bí ìtàtijọ́.
Bàbá Ọlábísí Ṣítù, mo kí yín o.
Bàbá ń ṣiṣẹ́ àmì lórílẹ̀‐èdè Yorùbá wa o. Ọlọ́run ń bẹ bí ìtàtijọ́ ṣe ní ẹjẹ́ ká sin bàbá.
Ọlọ́run ò ní ká dáre àbí ká dẹ́bi. Fálànà rántí rẹ̀, tara ẹni là ń gbọ́. Fálànà rántí rẹ̀, tara ẹni là ń gbọ́. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, orílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí. Ìgbàgbọ́ wa ní pé yeye àṣebẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Thank you, thank you. One love keep us together. Odùduwà nation, iṣẹ́ Awólọ́wọ̀, ẹ má ṣe jẹ́ kó bàjẹ́. Àgbẹ̀kọ̀yà, Afẹ́nifẹ́re, ẹ̀yìn OPC, ẹ má ṣe jẹ́ kó dàrú. Ṣe bẹ́yìn lẹ́kọ́ bẹ̀rẹ̀, ẹ̀yin lẹ́kọ́ gbé, àgbà kí wà lọ́jà kórí ọmọ tuntun bàjẹ́. Ẹ̀yin lẹ́kọ́ bẹ̀rẹ̀, ẹ̀yin lẹ́kọ́ gbé o, àgbà kí wà lọ́jà kórí Àlàó tẹ̀já ní. Thank you. Àwòrán kọjá egun, àgbà tí òbínú ṣe bóun lọ́mọ pọ̀ fún ẹni wo dídùn ìfọ̀n. Àwòrán kọjá egun o, àgbà tí òbínú ṣe bóun lọ́mọ pọ̀ fún mẹ́sì ara ẹ̀ wá o.
Iṣẹ́ ìyanu àtọ́lá Oòduà lórílẹ̀‐èdè
Àbínú tún ti ń bí wọn pa ń jó.
Iṣẹ́ ìyanu àtọ́lá Oòduà lórílẹ̀‐èdè Yorùbá tiwa.
Asunko jẹ́ ká tójú òru oríkú alànà kọjá oko wáyọ bí ti ebèrú mẹ́ta àwẹ̀dò wá gbáyé kó jẹ́ kó gbé wá lọ. Ìfẹ́ rẹ̀ lọ́kàn wá gan làṣírí ìgbàlà ìjìjà ara sán afẹ́fẹ́ tó fẹ́ ó ṣe.
Orúkọ rẹ lọ́kàn rẹ
Tó mú wa ṣẹ́gun ìjìjà ara sán afẹ́fẹ́ tó fẹ́ ọlá Elédùmarè òun ló mú wa ṣẹ́gun missing ara ẹ̀ wá wó iṣẹ́ ìyanu àtọ́lá Èdùwà lórí ilẹ̀. Thank you, thank you, thank you. One love keep us together. A tún máa padà yíra, a máa bẹ̀rẹ̀ àdúrà wa padà o, a máa bẹ̀rẹ̀ àdúrà wa padà láìpẹ́ láì jìnnà. I will keep you informed. Thank you.